Àìmọ̀ tó kàn bákan náà, ìgbésẹ̀ tí kò tọ́ àti àìní ìṣọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rí ṣàfihàn gẹ́gẹ́ bí ohun tí ó fa ìjákulẹ̀ bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè. Onímọ̀ ẹ̀sìn Sheikh Muhammad Abdulazeez tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Akeugbagold, òun ló fi ìdí rẹ̀ múlẹ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ oṣù Ramadan eléyìí tí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí Èrúwà Ìjẹ̀bú ṣàgbékalẹ̀ rẹ̀. Anthony Gadonu ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ojú tí ẹ̀sìn Islam fi wo ìpèníjà ọrọ̀ ajé eléyìí tí ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti àǹfààní tó wà níbẹ̀. Olùdánilẹ́kọ̀ọ́ Sheikh Muhammad Abdulazeez Akeugbagold ó ṣàfihàn ìpèníjà ọrọ̀ ajé eléyìí tí ó kọjú sí orílẹ̀-èdè Nàìjíríà látàrí àìgbọràn sí àṣẹ Ọlọ́run, ìwà ìbàjẹ́, ìwà àìní ìtẹ́lọ́rùn ní apá ọ̀dọ̀ àwọn adarí wa àti ìwà àìní ìfẹ́ràn láàrin àwọn onígbàgbọ́. Olùdánilẹ́kọ̀ọ́ náà tí ó ṣàpèjúwe ìṣẹ́ òun òṣì tí àwọn Mùsùlùmí wà ní orílẹ̀-èdè yìí, ó dá ipò náà lẹ́bi látàrí àìní ètò tó péye, ìfẹ́ àti ìṣọ̀kan láàrin gbogbo àwọn ẹlẹ́sìn.
Ẹlẹ́ẹ̀kejì tẹkọ́nọ́mì wa fi dojú dé, Nigeria is a lawless country. Òfin tí wọn bá ṣe nítorí ẹnìkan tó ń tọ̀hún bá ti bọ́ ń bẹ̀, ó ti tán nù. Ńgbà wọn ṣòfin torí Bobrisky ń jò ní wọn ló náwó lójú agbo, wọn lọ yẹ̀yẹ́ owó Nàìjíríà. Ẹ dákun, ẹ dákun, èèyàn mẹ́ta míì tán tún gbé lọ kóòtù bá ń tó sì ló kọ.
Nínú ọ̀rọ̀ tí alága ayẹyẹ náà, Sẹ́nẹ́tọ̀ Lékan Mustapha àti àwọn ọ̀tọ̀kùlú mìíràn tí wọ́n bá èròǹgbà olùkọ́ni náà rẹ́, wọ́n pèpè fún àtúnṣe àṣìṣe ọlọ́jọ́ gígùn náà. Àwọn elétò tó fi dórí ìmáàmù àgbà fún mọ́ṣáláṣí gbogbogbò Èrúwà Ìjẹ̀bú, Al-Imam Mikail Shile, níbi tí wọ́n ti dúpẹ́ fún Ọlọ́run lórí àṣeyọrí ọjọ́ náà àti lọ́wọ́ àwọn àlejò tí wọ́n péjú pésẹ̀ níbi ayẹyẹ náà. Wọ́n ṣàfihàn ẹ̀kọ́ náà gẹ́gẹ́ bí ìṣínílójú.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ẹlẹ́dàá.
Alhamdulillah.
Ọba tó fún wa ní àǹfààní tòní, ọba tó kà wá yẹ pé àwa náà tún máa pẹ̀lú àwọn tó ń bẹ níkàlẹ̀. Ọpẹ́ náà, Ọlọ́run ní jó kúrò lẹ́nu wa o.
Àmín.
Yàtọ̀ sí yíyẹ ọkàn àwọn ọmọ lẹ́yìn níbi dídúró ti Ọlọ́run, ètò náà tún ṣe ìgbàláàyè fún àwọn ẹlẹ́sìn Mùsùlùmí Èrúwà Ìjẹ̀bú láti lè tún dìde ìrànwọ́ owó fún mọ́ṣáláṣí eléyìí tí wọ́n kọ́ lọ́wọ́lọ́wọ́. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Adétóyè Adégbénró ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.